Hello guys. Welcome to my YouTube channel. In today's video, Wumi Toriola, a super talented Nollywood queen, was spotted in a jaw-dropping moment as she stopped her sleek ride along the roadside with her driver to buy some fresh veggies. And she had to shell out a huge sum of 5,000 naira for a tiny little vegetable because the seller was a die-hard fan who just had to show appreciation for her upcoming blockbuster movie, Queen Latifah. What do you love most about Wumi Toriola's acting skills? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Kò ní bàjẹ́ Queen Latifah, wàá gbà yìí èlò tí gbèlú kò fún wa o.
Ó fi bọ́ǹbẹ̀ inú ẹ̀ wá iná.
Mi ò gbọ́ fún ẹ sórí fíìmù ẹ̀yẹ, fíìmù ẹ̀yẹ láì ògo rẹ̀ yẹn máa kọ́ ni mi ò gbọ́ fún ẹ.
Bọ̀bọ̀ yẹn dà?
Bàbá èwo?
Ó ní POS yẹn.
Wàláì mi ò gbọ́ fún ẹ, Ọlọ́run sórí ògo rẹ̀ yẹn, ògo ẹ̀ máa sọ ni Ọlọ́run. Mi ò gbọ́ fún ẹ. Ọlọ́run adékọ́lá tó ṣe fíìmù.
Ọlọ́run sẹ́, Ọlọ́run sẹ́.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.